You are welcome to Celestial Half Hour Televisions.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i, ẹ̀yin èèyàn wa ní gbogbo ibi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa wò wá. Celestial Half Hour TV yín náà lélẹ́yìí pẹ̀lú bàbá wa ìránṣẹ́ Olódùmarè, Prophet Akíngbùlúgbè Ayọ̀dèjì, gẹ́gẹ́ bí ìṣe wa. Bàbá, lórí ètò lónìí, ó dà ẹ ní ẹ ti wo life Màmá Esabod, ẹ dẹ̀ wá dún gbólóhùn pé àwọn nǹkan kan wà ń bẹ̀ tẹ́ ẹ̀ faramọ́ bọ́n ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀, ìyẹn lórí ọ̀rọ̀ tí Muyideen pẹ̀lú Àgbàlá Gabriel tó ń jà ràìnràìn, wípé ìránṣẹ́ Ọlọ́run lẹ́yìn náà o, wípé àmọ́ view tiyín ó yàtọ̀ sí bí màmá yìí ṣe gbé kalẹ̀. View tiyín yẹn gan lẹ wá fẹ́ sọ yìí. Mi ò wá mọ̀ bóyá ó fẹ́ counter tìyá Esabod àbí tí ẹ fẹ́ lọ in line pẹ̀lú ìyá Esabod, àmọ́ mo gbàgbọ́ pé ìránṣẹ́ Ọlọ́run ní gbogbo ohun tẹ́ ẹ bá dẹ̀ ń sọ, mo mọ̀ pé ìwé mímọ́ ẹ máa fi ṣe justice sí. Bàbá, kí ni tí ẹ rí sí ọ̀rọ̀ náà tẹ́ ẹ fi ní ẹ faramọ́ ohun tí ìyá Esabod sọ?
Ẹ ṣé olóòtú. Mo kí gbogbo ẹ̀yin tó ń wò mí pátápátá ní àkókò yìí tí ẹ ní oore ọ̀fẹ́ láti rí mi. Orúkọ mi kò yí padà, Wòlíì Akíngbùlùgbé Ayọ̀dèjì ni mi nínú ìjọ Celestial. Gẹ́gẹ́ bí nǹkan tí atọ́kùn mi sọ nísìnyí, kì í ṣe pé mo sọ pé mo wà totally against what Mama Esabod said. Ojú tí ìyá Esabod fi wò ó, she's open to her own opinion. I am open to my own opinion and godly instructions. Ohun tí Ọlọ́run sọ fún mi tí mo sọ nípa rẹ̀ ni wípé ayé kì í lọ́wọ́ sí ètí ṣe ìrìn àjò ìránṣẹ́kùnrin yẹn. Ayé ti ṣe kí ni wọ́n ti ń bá fà á, wọ́n dẹ̀ rí wípé ó ti bọ́ kúrò lọ́wọ́ wọn ní ìgbà kan rí. Òun ni wọ́n ṣe ṣe kí ni wọ́n re-strategize láti mú kúrò lọ́gbà níbi tí wọ́n yóò tún fà á padà lọ sínú ìkẹ́kọ̀ọ́ èṣù níbi tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. He himself confirmed it nígbà tí mo wo confirmation ẹ̀, confirmatory word ẹ̀ kan nígbà kan wípé ìyà ń jẹun, òṣì ń ta òun níbi tí òun gbé wà, kí bàbá yìí tó rí òun ẹ níbi tó ti rí yẹ lójú ọ̀nà. Now, tí oore ọ̀fẹ́ wà wà fún èyí tí ṣe Àgbàlá Gabriel láti mú kúrò àbí yọ kúrò nínú ìṣẹ́ tí ẹ̀mí Ọlọ́run sì bá sọ̀rọ̀ wípé wá wá ọ̀nà láti pèsè ibùgbé fún, tí alàgbà yẹn wá wò ó pé wá, oore ọ̀fẹ́ tọ́lọ́run fi fún un láti rí gbà lọ́wọ́ àwọn ọmọ aráyé àti àwọn ènìyàn tọ́lọ́run fi yí òun ká, tó bá jù sílẹ̀ fún wọn, tí ààrẹ ni tó dìde tó fowó ránṣẹ́ sí pé wá lọ ṣe nǹkan báyìí fún, bóyá kó lọ gbalé fún. Kálàgbà yẹn wá wò ó wípé no, tó bá gbalé fún, ó sì máa san house rent, ó sì ṣeé ṣe kó jẹ́ pé àjàgà yìí ọrùn ló máa padà sí if care is not taken. Tó wá gbìyànjú tó kówó yẹn jọ tí wọ́n fi kọ́ ilé fún, tó ṣe ìrànlọ́wọ́ fún. Mo wọ̀ wípé àwọn nǹkan kan wà tó yẹ kí alàgbà Gabriel kó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó sì ṣeé ṣe kó jẹ́ pé ó ṣe lábẹ́lẹ̀ tí ò ní hàn, because anything spiritual, spiritual ni. Ohun tí ṣe ti ayé, ti ayé ni. Ohun tí ṣe ti ọ̀run, ti ọ̀run ní ṣe. Now, mo pè ní wípé iṣẹ́ ìṣẹ́gun fún ìdí kò tí tó kó tó di pé alàgbà fọn rere ìrànlọ́wọ́ fún. Mo ní wípé ó sì yẹ kó undergo a lot of spiritual what undertakings tí yóò gba ọkàn rẹ̀ là pátápátá. For instance, ìwé mọ́ fi yé mi pé bí a bá lé ẹ̀mí òkùnkùn jáde níbì kan, a lọ síbi gbígbẹ. Tó bá rí pé ibi tàbí lóhùn jáde ò sí àdúrà níbẹ̀, Tí ọkàn yẹn ò gbàdúrà, tí ò embrace àdúrà, tí kò gbààwẹ̀, tí kò ṣèṣọ́ òru, ó ló máa padà wá gbábẹ̀. Ẹ̀mí òkùnkùn yẹn á gbá ibẹ̀, á wá padà lórí bá ti gba tóní tóní tán, á wá lọ invite àwọn ará ẹ̀ méjì míì, wọ́n wá jọ dwell síbẹ̀. Ìbẹ̀rẹ̀ irú ẹ̀dá bẹ́ẹ̀, wọ́n ló máa ń sàn ju òpin yẹn lọ. Yorùbá kẹ́bọ̀ wípé kálẹ̀ san méjì òwúrọ̀ lọ. Gbogbo tó ń sọ yìí, ìwà lẹ̀sìn. Èmi ò sọ wípé Alàgbà Gabriel àmì Alàgbà Àgbàlá Gabriel wọ́n ń fọ̀ sí ẹ̀ láti ṣe ẹ̀sìn tàbí yí ètí ṣe kíni ìpinnu ìpilẹ̀ṣẹ̀ ìgbàgbọ́ ẹ̀ padà. Ṣùgbọ́n gbogbo tó ń sọ wọ̀nyí, èmi ẹ̀yin là ń lé, là ń gbé placard, tèmi ni Jésù, tèmi ni Anábì, Jésù ní tèmi, Ọlọ́run lèmi tó ń sìn ín. Bẹ́ẹ̀ kẹ̀, ìwà lẹ̀sìn. Bí ìwà ẹ ò bá dá láwùjọ àwọn ènìyàn, ìwà ẹ máa fi ẹ́ hàn, ìwà ẹ máa fi ẹ́ hàn. Ìwọ̀nba díẹ̀ lọ́wọ́ ayé tó máa ṣe kí ni, tó máa lọ́wọ́ sí kí ìwà ẹ tó fi ẹ́ hàn fáyé. Nǹkan kan lọ táwọn ìtíṣẹ́ ní bí ẹni ìkà tó bá fẹ́ ṣe ènìyàn, nǹkan kan ló máa ṣe kí ni, ló máa dìrọ̀ mọ́. For instance, nígbà tá a wà ní kékeré, àwọn bàbá wa nínú ìgbàgbọ́, wọ́n sọ kinní kan. Bàbá Ògúnjì of blessed memory, ó ní ó fi ìran hàn wípé àwọn àjẹ́ ń ṣe ìpàdé lórí ìkan nínú àwọn ọmọ ẹ̀. Bọ́dẹ̀ ṣe ṣe ìpàdé yẹn tó, wọ́n ló fẹ́ kí adáwọlé ẹ̀kọ́ kó ṣe kíni, kó sign sí. Tó bá ti lè sọ̀rọ̀ burúkú sí, ó ti sign sí, then wọ́n á pa ẹnìyẹn pò, àbí kó gbé iṣẹ́ ayé mi lọ́wọ́, kó máa bá yí, kó má rọ́nà àbáyọ. Nígbà tó máa wò ó, wọ́n pàdé màmá lọ́nà. Màmá ní, "Ṣé mi nìyá ẹ̀mí ni bàbá Deborah ni? Ẹ̀nà mọ́ bàbá ẹ̀." Wọ́n bá ẹ̀gbọ́n ẹ̀ kan lójú ọ̀nà. Ẹ̀rí kan tí Dèbó ṣe ni. Wọ́n ní, "Ṣé mi ni bàbá àti màmá Dèbó? Ẹ lọ bá ìyá àti bàbá Dèbó." Àwọn kẹrù pa wọ́n, wọn ò lè kó bàbá lójú torí pé bàbá iná ni. Bàbá Ògúnjì Mákin, oh, Ìpínlẹ̀ Bọ́lá of what, of blessed memory, ní ìlú òde ayé. Mo gbèdé fún bàbá, mo ṣe sàdákátà fún wọn. Bí wọ́n ṣe kú ni wọ́n fọ̀hún síbẹ̀. Oh my God! Àjẹ́ ọ̀rọ̀ náà gbà láti déwájú ẹ̀. Wọ́n ṣàwá gbogbo ọ̀nà, wọ́n wá gbogbo ọ̀nà kí ẹ̀mí Ọlọ́run tó sọ fún etí ṣe bàbá. Bàbá wọn pò náà ṣẹ̀ ní church àárọ̀ nígbà tá a ṣẹ̀ṣẹ̀ àárọ̀ pé ìpàdé tẹ lọ ṣe, ẹ fẹ́ pa ọmọ mi, ẹ wá fẹ́ kẹ́ wọ́n lẹ́mi kọ́kọ́ ṣe kí ni, kó sẹ́yìn sí ẹ ṣera yín. Ó bá fègún lé fún wọn, ibẹ̀ ló mọ lọ́jọ́ yẹn. Gbogbo ẹ̀ ṣe ṣẹ́ nìyẹn. Bí ọ̀tá ilé bá fẹ́ mú ènìyàn, tó bá fẹ́ ṣe ènìyàn, wọ́n á ṣe débi wípé wọ́n wá nǹkan kan fi ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn, wọ́n fi ẹ̀sùn sí lọ́rùn nínú ti ṣe ìrìnàjò yẹn. They want people, one or two, three people to condemn the person, and when they condemn him or her, ó lọ nìyẹn, ó dàbọ̀. Unfortunately, òun ní kò fi ẹ̀ sínú ẹ̀mí tó ìbá ti fi ara ẹ̀ sínú ẹ̀mí. I will call you back. Mo wà on a live program, máa pè é padà tó bá yá, ọmọ mi. Do you hear, Daddy? All right. Now, ohun tí mò ń sọ rèé, ìwà oníwà lè fi wà oníwà lẹ̀. Ọlọ́run tó fi tọkàntọkàn, tayọ̀tayọ̀ tó fi gbà á, gbà Ọlọ́run gbọ́ nínú ayé ìránṣẹ́ náà tí Ọlọ́run pè tó rán sí. Ó ní àmì Ísírẹ́lì, èmi sì gbìn wọ́n, wọ́n ó sì máa jókòó ní ibùjókòó tiwọn. Ìyẹn ló fà ilé kíkọ́ fún. Òun yóò máa jókòó ní ibùjókòó tiwọn, wọn kì yóò sì sípò padà mọ́. Mo ń lọ, mo ń lọ, mo ń lọ yẹn kò ní sí níbẹ̀ mọ́. Àwọn ọmọ ènìyàn búburú kì.
Sì pọ́n wọn lójúmọ́ bíi ìgbà àtijọ́. Mo ti kà dé verse 10, 9 and 10, Second Samuel chapter 7 verse 9 and 10. Nítorí wípé ẹnikẹ́ni tí Ọlọ́run bá ti gbà, tó ti kó yọ, Ọlọ́run máa ń mójútó ni. So abẹ́ ìtọ́jú, abẹ́ ìmójútó, òun ní Muyideen ṣì wà ní ìkáwọ́ kí ni Àgbàlá Gabriel. Many people condemn pé nà ó ṣeé ṣe kí condemnation wá pé it's an adult, wọn ò tún lè nà. Nígbà mìíràn wà, ẹnikẹ́ni tó bá wà ní abẹ́ èyí tí ṣe àmójútó sígbà tí òun wà lábẹ́ ìbáwí. And something is not expected of you is done or is being perpetrated by you. Ẹni tó fẹ́ sí ìkáwọ́ ẹ̀ máa bá ẹ wí, kò sọ́gbọ́n ẹ̀ kó lè tóbi kó débi ẹgbá. Mo rò pé a ti gba àwọn warnings kan sẹ́yìn tí Alàgbà Gabriel àti wọ́n ẹ̀ several occasions. Fún ẹ tó bá jẹ́ ọlọ́kùnrin lé àtẹnudẹ́ ọmọ aráyé ní ọwọ́ sí ìrìn àjò ẹ̀ láti expose ẹ̀, láti destroy ẹ̀, lórúkọ Jésù, ayé ò ní rí ọ destroy Muyideen. Now, ó máa ní bó ṣe máa rí. Tẹ́lẹ̀ bá wọ from the physical aspect of things, ènìyàn tún lè ṣẹ̀sìn Ọlọ́run. Ó ṣeé ṣe kí Àgbàlá Gabriel kí ó mú ọkọ̀ tó gba ọkọ̀ rẹ̀ là kúrò nínú ọ̀run àpáàdì, torí wo Bíbélì sọ pé fi pàṣán nà wèrè tó dì sí àyà ọmọdé. Bí òkè ń ṣọmọdé mọ́, kò ń ṣọmọdé nìkan ló bá wí, àgbàlagbà ní sáìsì tiẹ̀ náà. Fi pàṣán nà kì yóò kú, yóò gba ohun rẹ̀ kúrò nínú kíni, kúrò nínú òrìṣà ọ̀run àpáàdì. So tí alàgbà yẹn bá bá wí, tó ti fẹnu sọ tí ò gbọ́, bí ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ó ti ń di àmọ́dí nìyẹn. Kò sígbà ẹni tó bá yẹ kí ni ẹni tó bá máa fọ́ etí ẹ̀ lórí jọ́nì, kàkà tó máa lọ fi wọn mọ́ọ̀lù ẹ̀, tó bá wọn mọ́ọ̀lù ẹ̀, táwọn tó máa ṣe ìgbà tó máa bínú fún, á bọ́ sí ìlànà wọn dẹ́nfọ́. Nígbà tó bá dé ní dẹ́nfọ́ yẹn, á yọrí síta lójú nílò dẹ́nfọ́. Àwọn tó wà ní mọ́ọ̀lù ẹ̀, wọ́n ṣe kí ni? Wọ́n ṣá nígbà rùn látẹ̀yìn. Wọ́n á bẹ̀ pé kí ló yọrí síta fún? Tí mọ́tò bá lọ gbà ńkọ́? Àti kọ́ pé ó máa jẹ ìyà, ó máa gbàgbá tí òun ló jẹ́ orí bẹ́ẹ̀. Ẹ mo gbàdúrà fún ìránṣẹ́ yìí, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ ìyà. Bí ó ti ṣe "I'm sorry", ẹ màá wá fẹ́ kí Àgbàlá Gabriel, torí oore níwọ̀n, oore níwọ̀n àwọn tọ́lọ́run kó jọ fún ọ, they are more or less like a congregation. You have 1,000, 2,000 people lórí internet, lórí online. God has built them to be your congregants, and if anything now comes up, ó ní jẹ́ kó ní ẹ lára láti sọ fún ọ pé "I am sorry", torí pé kí ni? Nǹkan mẹ́ta ni ló máa ń jẹ́ kí ènìyàn ti gba pardon, both physically and spiritually. I am sorry, it is my fault, please teach me on how to improve on this. Ìgbà yẹn lẹ wá rí ọ̀pọ̀lọpọ̀ comment bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, olúkúlùkù á máa comment lórí ẹ̀. But as much as you have said you are sorry, wàá wá rí nínú ọkàn yẹn wípé àkámọ́ra wa sọ wípé tá a bá ti jọ ń rìn lọ lójú ọ̀nà kan, màá máa rí inú mi lọ́tọ̀. Iṣẹ́ tọ́lọ́run gbóná, you discharge it. Ó ṣáà kọ́lé fáwọn kan. Mo kàn ní pé ò tí ì gbé ìwé lé ìwé lé, ò tí ì gbélé Muyideen lọ́wọ́. Ó kọ́lé fáwọn kan, wàá ti gbé wọn fún wọn. Bó o bá dẹ̀ tí ì gbé wọn fún wọn, ó bá jẹ́ one program or the other tẹ̀ ń ṣe, because mo mọ nǹkan tó jẹ́ àwọn tó máa yẹnu sọ níta, mi ò ní understand àwọn tí ò bá ṣe Olúwa. Mo wá disagree pátápátá pẹ̀lú màmá lẹ́ẹ̀kan gbà tó sọ pé gbogbo àwa young Charles takora wa lórí ìṣọ̀lù apọ́lọ́run ò pè wá.
Màmá gbẹ̀yẹn mi, màmá gbẹ̀yẹn jẹ́ o, lọ gbẹ̀yẹn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní wọn lọ lọ́rùn pé tó lóríṣẹ́ ayàtọ̀. Èmi bí ènìyàn, mo yàtọ̀ sí ẹni tó fi ẹsẹ̀ rẹ̀ wọnú gbàgbọ́. Orí ni mo fi rìn wọnú gbàgbọ́. I was 4 years nígbà tí bàbá mi sọ pé mo ti ń jẹ́ iṣẹ́ gẹ́gẹ́ bí wòlíì. I thank God my father died last month at the age of 103 years. So kò sí ìgbà tí mo máa ṣe mistake tó kò ní fi hàn bàbá mi. Á pè mí lẹ́sẹ̀kẹsẹ̀ pé, "Ọmọ, Olúwa wípé o ti gbé ìgbésẹ̀ báyìí, padà sẹ́yìn." Lẹ́sẹ̀kẹsẹ̀ I go back, nítorí pé kí ni? Ẹni ẹ̀mí ni mí, abínibí ẹ̀mí ni. So orí ni mo fi rìn wọnú ìgbàgbọ́. Kò sí anything tó lè sún mi tí mo fẹsẹ̀ rìn jáde kúrò níbẹ̀. Ìyẹn ló jẹ́ kọ́ ní ìyẹn lọ́nà fún àgbà tí mo sẹ́ pé kẹ́sẹ̀ mi máa yẹ ọ́ kúrò lókè sí omi ò bàbá, kọ́tà mi máa yọ ọ́ pé mo kúrò lọ́gbà ọ́, kẹ́sẹ̀ mi máa yẹ ọ́ kúrò lókè ìgbàgbọ́ ò bàbá mi, kẹ́sù máa yọ ọ́ pé mo kúrò lọ́gbà ọ́. Ìránṣẹ́ àwọn tó lọ́rọ̀ pé púpọ̀ nínú àwọn àpẹẹrẹ àwọn yóò ṣàpẹ́ pé yìí, àwọn tó lọ pé ó pọ̀ nínú wa o. So bí má kó wa pọ̀, má kó wa pọ̀ rárá. Ẹni tó lọ́rọ̀ pé mọ́ra ẹ̀ á sì ṣe according to bọ́lá ṣe ránṣẹ́. Èmi ò ní tẹ̀ sí ìmọ̀ ènìyàn bí kò sí ìmọ̀ instruction tí bá gbọ́ lọ́dọ̀ Ọlọ́run, láti ọ̀dọ̀ Ọlọ́run, torí pé ẹni tọ́lọ́run ń ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí? Ìyẹn ló ń Celestial. I learnt that you have passed through Celestial. Bó o bá ṣe gba Celestial ni Celestial máa ọkọ̀ sí ẹ. Ẹlòmíì wá sínú Celestial, obìnrin ló wá wá, ó máa gbèrè obìnrin kó tó lọ. Èmi ọkùnrin ló wá wá, á gbèrè ọkùnrin kó tó lọ. Ṣèbọn tó wá wá ni. Ọlọ́run ti ṣọ́ gbogbo dáradára. He has done all the templates. Ìwọ ló máa yàn kó build ìṣòro tó fẹ́ build lé lórí. You may have gone to Celestial to be molested according to your desires. You may be there. Kó jẹ́ pé bọ́lá ṣe nǹkan lọ síbẹ̀, kó tọ́lọ́ wọn lọ ṣe ẹ̀ lọ ṣe. Òwò bí wọ̀hún, òwò sọ̀rọ̀. God will pay it to you according to your word, according to your word. Ẹ jẹ́ kí ìfìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan. So ó lè má jẹ́ àwọn táyì tí ẹ̀káńtà, ó lè má jẹ́ Ọlọ́run ló rán wọn, ó lè má jẹ́ Ọlọ́run ló pè wọ́n, ṣùgbọ́n àwa tá a mọ̀ pé Ọlọ́run pè wá, we should be able to come out boldly and tell you that Ọlọ́run rán wa níṣẹ́. Ìránṣẹ́ Ọlọ́run lè mí, mi ṣe ìránṣẹ́ èṣù, mi ṣe ìránṣẹ́ ènìyàn, mi ìdẹ̀ nígbà tí ẹnu nìkan dájọ́. Àfihàn Ọlọ́run bá ṣe kí ni tó wá sọ fún mi, òun ni mo máa sọ. Gẹ́gẹ́ bí olóòtú ṣe bẹ̀rẹ̀ lọ́wọ́ mi, I'm telling you now, Àgbàlá Gabriel àwọn wọ́n gbé oore níwọ̀n mú ìdí ìfẹ́ fi ti ẹ̀kọ́ bá àwọn tó kù tó yẹ kó lọ́ọ́ lò ẹ́ fún láti kọ ìwé wọn sílẹ̀ pé wà á rí àánú gbà fún wọn lọ́wọ́ ìdíje ènìyàn lórí ilẹ̀ ayé. I want you to understand, take note of this. Bíbélì pàápàá sọ wípé ó ní ẹ máa ṣe oore yín sí ìdílé ìgbàgbọ́. Ẹ ṣe kí ni? Ẹ ṣe oore yín sí ìdílé ìgbàgbọ́. You might wish that you will convert him and get him out of the dungeon of the pit he was found, or his what is also deep in him. Ó lè má jẹ́ kí ni èrò Ọlọ́run nìyẹn. Therefore, bí ní fẹ́ kẹ́ wọ́n pẹ́ bóyá ó ti bà ìrìn àjò yẹn jẹ́, kò sẹ́ni kó tó lè bá ṣe Ọlọ́run jẹ́ àfi kó bára ẹ̀ jẹ́. Nígbà tí mo rí tó gbé òṣùká ńlá yẹn àti agbọ̀n abọ́ tó gbé sórí, mo ní àá, eléyìí wọ́n kọ́ ni àwọn tí àwọn ìkà yìí ṣe kí ni tó fẹ́ lò láti bayé ẹ̀jẹ̀ pátápátá. Àwọn ló lé ẹ̀ into that pé kó lọ gbé bàṣẹ́ àrò láàrin ọjà Bódìjà nìbàdàn, kọ́ lè ba tiẹ̀ jẹ́ tán pátápátá. Ẹ̀ wàá mọ̀ pé wèrè tó bá já wọjà yóò bá sanwó agbára Ọlọ́run ẹ̀mí mímọ́, kò sí ohun tó lè wọ̀ mọ́. Ẹ mọ̀ túmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yẹn ni tí mo bá bẹ̀rẹ̀ sí tú fún yín one after the other spiritually, á ṣẹ̀ṣẹ̀ wá yé yín.
Wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ lé kúrò lọ́gbà kó wọjà ni. Wọ́n fẹ́ lé kúrò lọ́gbà. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ pé tí mo bá ní kí n máa tú spiritually, àwọn nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, ó sọ fún pé wọ́n sọ pé ó ti ní ọwọ́ nínú. Wọ́n fẹ́ mú, wọ́n fẹ́ rán kúrò nínú ọgbà àjàrà ẹ̀mí kọ́ àwọn ọmọ ọjà ni. Kò sì sẹ́ni tó máa yé tí oṣù àjẹ́ ayé tó rán wọnú ọjà tí ìbá ṣe ọwọ́ Ọlọ́run nìkan ṣoṣo ló lè bá irú ẹ̀dá bẹ́ẹ̀ là. Torí pé kí ni? Wọ́n fẹ́ sun títí á tàpá sẹ́gun, á bẹ́ wọn jà. Nígbà tó bá wọnú ọjà tán, ayé wa ṣe kí ni? Wọ́n á bẹ̀rẹ̀ sí fi ṣe yẹ̀yẹ́, tó máa fi ṣe kí ni? Tó máa aṣọ ara máa fi di èkísà mọ́ lára. Àwọn dá padà sẹ́sẹ̀ àná, ẹsẹ̀ ìjẹta kí tí wọ́n á ṣẹ̀ṣẹ̀ àná mọ́. So I totally agree with people èyí tó sọ wípé kó stop oore ṣíṣe, torí mo gbọ́ lẹ́nu àwọn kan pé kó stop oore yẹn ṣíṣe. Alàgbà yẹn lè stop oore ṣíṣe o. Iṣẹ́ ta rán yín ni o, kò lè pa yín o. Ibi tí Ọlọ́run ti fẹ́ gbé ìpè tí yín sókè nìyẹn. Àmọ́ ìgbà tẹ́tí máa jẹ̀yà sẹ́yìn tó bá tákòókò tọ́lọ́run fẹ́ ṣe, tọ́lọ́run dẹ̀ ṣe bó ṣe ṣe. Nítorí náà, ẹ tó bá ṣe lábẹ́ pẹpẹ á jẹ lábẹ́ pẹpẹ o. If anybody tends to condemn you, do not condemn yourself. That's my own opinion fún Àgbàlá Gabriel. Kó sì wọre ṣe, oore tó bá máa ṣe, kó ṣèwádìí ẹ̀ dáadáa, kó ṣe sí ìdílé ìgbàgbọ́. The Bible says, ṣe oore rẹ sí ìdílé ìgbàgbọ́. Fún ara rẹ ká sí orí omi níwọ̀n ọjọ́ díẹ̀, a ó kó ọjọ́. So bí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ níbẹ̀ yẹn nìyẹn, olóòtú mi.
Ó dáa náà, bàbá wa, ẹ ti yànnàná ọ̀rọ̀ yìí, kódà ẹ ti sọ, àmọ́ èmi ò ní tí ì sọ wípé ká fi àdàgbà ẹ̀rọ síbí, nítorí àwọn èèyàn ń wò wá o. Mo sì gbàgbọ́ wípé àwọn kan gbàgbọ́ nínú yín, kódà nínú tẹ́ ẹ bá sọ. Irú àmọ̀ràn wo lẹ fẹ́ fún Àgbàlá Gabriel lórí tó ṣẹlẹ̀ yìí? Ẹ mọ̀ wípé gbogbo tẹ́ ẹ kàn ń sọ látàárọ̀, ẹ̀ ń encourage Àgbàlá Gabriel wípé kó má lóun fẹ́ give up, kó má lóun fẹ́ ṣe. Àmọ́ gẹ́gẹ́ bí n tó ti ṣẹlẹ̀ yìí, ọ̀bẹ kan ti gé ọmọ lọ́wọ́ báyìí o. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tẹ́yìn náà jẹ́, ìránṣẹ́ Ọlọ́run náà ní Àgbàlá Gabriel, irú ọ̀rọ̀ ìyànjú wo lẹ fẹ́ fún un ká máa fi ṣe lọ?
Ẹ kí Alàgbà Gabriel máa sọ̀rọ̀ ìtínú, kó má sì bọkàn jẹ́ wípé ìkan nínú àwọn ìkàn tí a gbé dìde lábẹ́ ẹ̀ pé ó fẹ́ ta lọ́wọ́ yọ, ó sì fẹ́ bà orúkọ rẹ̀ jẹ́. Ẹ kò sẹ́ni tó lè bà orúkọ Ọlọ́run jẹ́, kò sẹ́ni tó lè bà iṣẹ́ Ọlọ́run jẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bí ìyànjú lórí ọ̀rọ̀ Muyideen yẹn, ó ti apologize. Ó dàbí ọmọ ní ìnákúnà ni. Tí ẹ bá ti wádìí, tó bá rí i pé the apology to give is pure apology and is from the heart, forgive him, let him move on. Ẹ lè force, a lè force ẹṣin dé etí odò, a lè force ẹ̀ mu omi. Nígbà tó bá tákòókò, God will occur to him, God will occur to him. Ojú ayé gbogbo àwa rí. Ohun tí mo fẹ́ bá yín sọ nìyẹn. Ẹ fi ìyèdénú bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ Ọlọ́run, ẹ máa ṣe lọ. Àwọn tọ́lọ́run bá fún yín nípa láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn lẹ́nìkejì yín o, ẹ continue o. Olúwa yóò máa fún yín ṣe, yóò máa fáwa náà ṣe o, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé bàbá wa látàárọ̀. Fún gbogbo ẹ̀yin àwọn tẹ́ ẹ ṣẹ̀ ń rí bàbá fún ìgbà àkọ́kọ́, bóyá first program tẹ́ ẹ máa wò ní Celestial Power nílé yìí, bàbá wa wòlíì Akíngbùlúgbì Ayọ̀dèjì, àwọn ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látàárọ̀. Wọ́n ń bá wa sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ arákùnrin Muyideen àti Àgbàlá Gabriel, eléyìí tí ó ń jà rìnrìn lórí ayélujára ní kò pẹ́ kò pẹ́ yìí, bí ó ti di wípé arákùnrin náà bọ́ sínú ọjà Bódìjà tó sì sọ̀rọ̀ rẹ̀ di alábàárù ọ̀sán gan, tó sì jẹ́ wípé gbogbo àwọn èèyàn ní pé àà, irú kí ló ṣẹlẹ̀? Àwọn kan sọ wípé bó ti bọ́ síbẹ̀ yẹn ló dáa. Àwọn kan ní à, ó fẹ́ fi eléyìí ba orúkọ Àgbàlá Gabriel jẹ́ ni. Ṣùgbọ́n àwọn bàbá wa wọ́n ti bá wa sọ̀rọ̀, wọ́n ti yànnàná ẹ̀, kódà wọ́n ti fi àwọn ẹsẹ̀ Ọlọ́run kọ̀ọ̀kan nínú ìwé mímọ́, Wọ́n ti bá wa fi gbá àwọn kókó wọn, wọ́n ti bá wa fi gbá wọn nídìí. Mo sì lérò wípé ẹ̀yin náà ẹ ti kọ́ ẹ̀kọ́ kan tàbí òmíì nínú gbogbo tí wọ́n bá wa sọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń lélẹ́yìí, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì yìí, Celestial Power TV. Àwọn ọ̀rọ̀ ọgbọ́n òye náà lẹ máa máa gbọ́ níbẹ̀. Kódà mo tún fi ń tó yín létí wípé ní kòpẹ́kòpẹ́ a máa máa ṣe live program tí ẹ máa máa láǹfààní láti máa pè. Ẹ̀yin ẹ ṣáà subscribe, kẹ́ ẹ dẹ̀ tan notification button yín lẹ̀ lóòrèkóòrè tá a bá ti ju fọ́nrán sí ìkànnì yìí, ẹ mọ̀ láǹfààní láti máa wò wá. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́, ẹ kú àìbínú.
Thank you.
Lórúkọ iléeṣẹ́ Celestial Power TV àti lórúkọ èmi tí mo jẹ́ olóòtú, pẹ̀lú lórúkọ bàbá mi Wòlíì Akíngbùlógbé Ayọ̀dèjì ní à ń kí yín wípé ó dàbọ̀, ó tún dìgbà kan náà.
You are welcome to Celestial Half Hour Televisions.